Èèyàn, àwọn tí wọ́n mọ rírì, tí wọ́n mọ rírì olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho, àwọn tí wọ́n mọ rírì ìran ọmọ Yorùbá, tí wọ́n ò fẹ́ kí aburú ó ṣẹlẹ̀ sí Yorùbá, tí wọ́n fi ra wọn jì, àwọn who is who, àwọn ni wọ́n apply ẹjọ́ àfẹ́ darapọ̀ mọ́ Ìrù Ẹkùn láti defend ilẹ̀ wa. Màá tún sọ fẹ́ lómi pé bàbá kì í ṣe wọ́n fẹ́ sanwó àní sáwọn torí owó pé kí n wo wọn sáwọn jẹ́ òtòṣì mi. Àwọn oṣù olóṣì náà aláwọn fẹ́ defend ilẹ̀ wọn, àwọn dẹ̀ níbi táwọn máa gbà lọ́pọ̀lọpọ̀ fi darapọ̀. Bí ògo ti jẹ́ ti Ọlọ́run, àwọn tó ti send kíní application wọn pé ok, ẹgbà àfẹ́ṣe, wọ́n ti lé ní 85,000, 85 láwọn tó ti send pé ẹjọ́ ẹgbà àfẹ́ṣe, over 85,000 tí ò dẹ́ ṣe pé wọ́n lọ force wọn. Mo sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé nínú àwọn tá à ń sọ wọ̀nyí, ẹ̀yin tá à ń wò mí nínú TikTok, ẹ bá mi máa tẹ like, Ọlọ́run àpọ́n yín lójú òní tì yín o. Ẹ má bínú sí mi ìbá dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan torí àsìkò ní mi ìfẹ́ kétò yẹn ó pẹ́. Nínú àwọn tó send sí àwa, mi ìbọn ti bí mi o, lọ́dọ̀ tèmi nìkan, mo rá àwọn tó jẹ́ pé nínú wọn, retired permanent secretary ó wà nínú wọn. Ṣẹ́rú ẹni yẹn la fẹ́ pè lákùṣẹ́ ni? Ṣé owó tó fẹ́ san fún nínú ìwé ẹkùn ló fẹ́ jọ lójú? Àìmọye àwọn directors, àìmọye àwọn ọ̀gá ọlọ́pàá, retired ọ̀gá ọlọ́pàá, àìmọye àwọn retired sójà tí wọ́n ti send sí mi o ní tèmi, tó jẹ́ pé wọ́n sọ pé àwọn interest nínú ìlú ẹkùn, tó dẹ̀ jẹ́ pé mo after some research tí mo ṣe, mo rí pé látọkàn wọn wá ni wọ́n fi fẹ́ láti defend ilẹ̀ wọn. Kì í ṣe pé bóyá ó ní nǹkan tó fẹ́ wá ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé ó ní nǹkan tó fẹ́ wá gbà. Ìdí tí mo fi sọ eléyìí ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀, tẹ́ ẹ ti apply pé ok, mo fẹ́ ṣe ìlú ẹkùn, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ yín because àdáṣe, we have the federal government backup, we have the federal government support, we have the federal government approval, federal government approval ani. So táwọn ọmọ Gani bá ń lérí kúrú kọ́kọ́ fún kọ́kọ́, àgbòrí èsì ni wọ́n, kò sí nǹkan tí wọ́n jẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ rí tán pé àwọn l'OPC yẹn, àwọn old school, àwọn tó ti tán tí ò sí nǹkan tán jámọ́ àwọn ní gbogbo wọn. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé kò sí nǹkan jámọ́. Tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, ẹ rí i pé wọn, they are just riffraff, àwọn tó jẹ́ pọ̀ mutí kan mutí yóò kan bọ́ra àbókú dànù. Gbogbo wọn pàtàkì mọ́kún inú ìyẹn OPC, ẹ mọ̀ rí wọn lórí ṣiríṣiríṣiríṣiríṣi. So ṣé irú wọn yẹn ló wáyé kó máa halẹ̀ mọ́ àwa? Ẹ̀yin tẹ́ bá wò mí nínú TikTok, ẹ máa bá mi like program, ẹ like, ẹ kẹ́ share ẹ. Ojú òní tì yín. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀, ẹ jẹ́ kó rìn kó jáde kẹ́ kó lè gbọ́ ìkìlọ̀ yìí dáadáa. Àwọn tó jẹ́ pé ìjẹkújẹ kò jẹ́ kán lè sòótọ́, àwọn tó jẹ́ pé kọ̀ṣúkọ̀ṣú ló ń ṣe kiri lẹ́yìn Gani, tí wọn ò mọ tó gbé dání, tí wọn ò mọ tó ń ṣe wọ́n, àwọn náà wá ní irú wọn yẹn ló wá fẹ́ máa lérí mọ́ wa. Tó bá fẹ́ sọ̀rọ̀ tàì sọ̀rọ̀ wọn láwọn ní OPC 1 million, 10 million, 70 million, oríṣiríṣi tó ń parọ́ fún yín kiri. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni halẹ̀ mọ́ Káyọ̀dé yín. Mò ń sọ, mò ń tún sọ, kò sí OPC tó lè sọ pé báwo ni tiwa ṣe jẹ́ àbí kò lè fẹ́ gbà. Àgbòrí èsì làwọn. Thank God, àwọn fúnra wọn dẹ̀ ti parí ẹ̀. Wọ́n làwọn kì í ṣọ̀rẹ́ ìjọba. Ẹ̀yin lẹ̀ ṣọ̀rẹ́ ìjọba torí ìwà ìgbéraga ọ̀gá yín dẹ̀ ni. Ẹ̀yin náà dẹ̀ rí ẹ tún kọ̀ ẹ̀sùn kọ̀kọ̀ kọ́rùn. Ẹ ronú yín láròjinlẹ̀ pé ipò ní Gani kó wàá lọ. Àìmọye àwọn ọmọ OPC tí wọ́n wá bá wa lẹ́yìn pé ẹjọ́ afẹ́sọ OPC, àwọn ò búra fún Gani, Yorùbá làwọn búra fún, pàwọn òní dalẹ̀ Yorùbá. Gbogbo ilé tí Gani ṣe báyìí kò jọ bẹ́ẹ̀ ni kó ready àti help ìran Yorùbá. Àwa gan fẹ́ darapọ̀ mọ́ lóye, afẹ́ jà fún ìran wa. Imagine irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Torí pàtí mo sọ̀rọ̀ jáde níjọ́sí, tí mo gbé ọ̀rọ̀ mi jáde pé tí wọ́n sọ fún mi ní pé wọ́n láwọn Gani wọ́n lérí, wọ́n fẹ́ wá, wọ́n fẹ́ attack wa. Mo ti sọ̀rọ̀ yẹn sẹ́yìn o, kó tó di pé voice note yẹn ṣẹ̀ jáde. Ẹ wọ́n àwọn èrò ẹkùn tó ti jáde báyìí tán sọ pé wọ́n fẹ́ attack wọn, wọ́n fẹ́ ẹ kàn ń ṣe lásán ni. Lagos State, ọ́fíìsì wa ti dúró. Ogun State, ọ́fíìsì ti dúró. Lagos, Ondo State, ọ́fíìsì lágbára Ọlọ́run, àwa náà máa bẹ̀rẹ̀ tiwa. Bá a tẹ̀ tí ì rí ṣe ń sìn, á bẹ̀rẹ̀ láìpẹ́. Àwọn other states, Lẹ́kìtì, mo sọ pé wọ́n ti ready fún ọ́fíìsì tiwọn náà, tó tíṣà ti máa lọ ńbẹ̀ láti brand yẹn. Sèkílẹ̀ dààmú ara yín fún? Àwa fẹ́ gbéṣẹ́ wa wọ grassroots, a fẹ́ dáàbò bo ilẹ̀ tọ́lọ́run jogún fún wa. A fẹ́ sọ lẹ́nu lásán bí Gani ṣe fẹ́ nu sọ kágbá dàrú ìyẹ́ kiri sọ pé ó jẹ́ kiri, kò sí tí Gani jẹ́. So ẹ̀yin ọmọ tẹ́ mọ̀ tó dá yín lójú tẹ́ mo tún gbọ́ wọ́n ní àwọn ọmọ OPC tó sá kúrò tí wọ́n padà wá sọ pé àwọn fẹ́ ṣe ìwé ẹkùn, pé àwọn OPC lérí mọ́ wọn, pọ́n sọ pé wọ́n máa pa wọ́n, wọ́n máa ṣe gbà kan. Wọn ò lè ṣe kankan fún yín, ẹgbà bẹ́ẹ̀. Àgbá lásán ni wọ́n, àgbá tí ò sómi nínú ẹ̀ ni wọ́n. Àwọn náà máa ń dùn. Àgbá tó lómi nínú lolóyè Sunday ọmọdé yẹn mọ́. Àgbá tó lómi nínú ní ìrù ẹkùn kò sí kì í dún, kò sí kẹ́nikẹ́ni fẹ́ fà wá ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà, ẹ̀rù OPC, ẹ̀rù Gani kò gbọdọ̀ bà yín. Ẹ dúró lórí ọwọ́ yín. Bó ṣe dúró àwọn ọmọ ẹ síta, ẹ lọ máa tàkì wọn. Ìwọ tí Sunday Igboho bá pè pé lọ máa bá mi sọ̀rọ̀ sí Gani tàbí lọ máa bá mi sọ̀rọ̀ sí lágbájá, jáde kó wá prove ẹ̀ pé Sunday Igboho ló pè mí torí kí n máa bá òun sọ̀rọ̀ sáwọn èèyàn. Come out and prove it. But èmi as a person, mo rí i pé nǹkan táwọn pípọ̀ yìí ṣe kò dáa ni mo jáde ni mo ń sọ̀rọ̀. Gani kì í ṣe Sunday Igboho ló pè mí, òótọ́ ni mo ń lọ bẹ̀, but mo lè fi gbogbo tí mo ní búra láyé tí Sunday Igboho bá sọ owó ẹ̀ fún mi pé lọ máa bá mi bú Gani.
And the same thing pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ sí Gani. Ẹ rí ọpọlọ yín pé ẹ dẹ̀ rí dájú pé nǹkan tí Gani àti OPC tí wọ́n ń ṣe ipò kù díẹ̀ káàtó wulẹ̀ ṣe ń sọ̀rọ̀. Kò sẹ́ni tó pè yín. Sunday Igboho dẹ̀ rèé, welcome ní for everybody. He is welcome. Kò sẹ́ni tí ò gbà, kò sẹ́ni tí ò welcome, kò sẹ́ni tí ò fàyè gbà. Akíkanjú ni adarí tó ṣe é fi yangàn ni. Kò ń discriminate, kì í sọ pé lágbájá kéré tàbí wẹ́. Àìmọye méjì bá ní kí n máa ròyìn, máa ròyìn ilẹ̀ àkún fún yín. So mò ń sọ fún yín ni, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ ìgbé lótìtọ́ àtòdodo lẹ ti pinnu lọ́kàn yín pé ẹ fẹ́ ṣe ìrù ẹkùn, ìrù ẹkùn tó lóye Sunday Igboho gbé kalẹ̀ yìí, tí ìjọba àpapọ̀ dẹ̀ fọwọ́ sí i, tẹ́ ẹ ti pinnu bóyá oṣù OPC yóò ṣàgbẹ́kọ̀yà, ó ṣe gbá, ó ṣàwo ní tó bá fẹ́ darapọ̀ mọ́ ìrù ẹkùn, ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ ẹ. Ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé wa, kò sẹ́ni tó lè halẹ̀ mọ́ ẹ gbà bẹ́ẹ̀. Ìyẹn tí wọ́n àmọ́ ní kò wá rẹ̀ náà. Ìyẹn gbogbo àwọn ọmọ Gani Adams. Ẹ wọ àwọn obìnrin òpònú méjì kan tí wọ́n sọ̀rọ̀ ẹ, ìkan ní Sunday Igboho apààyàn ni ó máa ń pa. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ bá mọ obìnrin yẹn, mi ìrántí tó porúkọ ẹ. Ìkan lòun wà lábúlé Ẹ̀gbá, ìkan lòun wà ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́, oníbẹ̀ lòun ti ń ṣe financial secretary. Ìkan lòun ìyá Òdua. Àwọn méjèèjì yẹn, ẹ jọ, ibikíbi ẹ̀yin tẹ́ bá mọ, ẹ bá mọ àdírẹ́sì wọn, ẹ fún wa. Èmi bí ìran ẹni, èmi gẹ́gẹ́ bí ẹ ṣàfihàn mi, màá lọ gbé wọn, màá fọwọ́ òfin gbé. Tí Sunday Igboho bá ní ká fi wọ́n lẹ̀, Sunday Igboho ló sọ yìí, kì í ṣàwa, àwa là ń tẹ̀lé. So ẹni ìwọ̀sí tó bá fi kún Sunday Igboho, àwa náà ló fi kún. Èmi máa gbé sórí, máa gbé àwọn ọlọ́pàá mi ní dáṣẹ́ láyé ara mi, máa gbọ́ ọlọ́pàá, máa gbé. Tẹ́ bá mọ àdírẹ́sì wọn, fún wa. Bóde jẹ́ nọ́mbà wọn lẹ́ni, ẹ fún mi, ẹ send ẹ̀ sọmọlúkà. Nọ́mbà mi lẹ́wọ̀n lójú screen yẹn, send ẹ̀ síbẹ̀. Ṣé wọ́n láwọn ponú ni bí ọ̀gá wọn tó ponú tó bá rán àìmọṣẹ́ kọ orogun, òun ló jẹ́ kó korí bọ̀ mi gbígbóná. Àwọn màmá yẹn mọ̀, wọ́n ti korí, wọ́n ti korí sómi gbígbóná ni, orí wọn máa pa ni, wọ́n máa gbó ni. Gbogbo irun tó wà lórí wọn bó tán ni tòrótòró. Sọ́nà stupid wọn kọ̀ ni. Àwọn wọ̀nyẹn dẹ̀ pera wọn ní ìran Yorùbá, wọ́n pera wọn lábíyamọ. Àwa tí a mọ̀ pé wọ́n ń ṣàbíyamọ. Àwọn obìnrin tẹ́ irú wọn yẹn lẹ́mọ̀ rí tó obìnrin tó ń fagbó, àwọn irú wọn yẹn lẹ́mọ̀ rí tó ń fagbó, tó bá máa mú gidiga, mú pàrágà, mú ẹsùkúmọ, mú Arizona, mú Colombia, mú gbogbo ẹ̀. Àwọn yìí ni ẹ ti mọ̀ pé wọn kò sí tí wọ́n já mọ́. They were nothing. Àyè ti mọ̀ bá látẹnujẹ ènìyàn ni wọ́n, ìtàn fẹ́ jẹ ni wọ́n ń lé kiri. Mo ní wọ́n ṣe kúbẹ́ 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 lábẹ́ Gani Adams. Àwọn fúnra wọn mọ̀ pé kò sí kan tí Gani já mọ́ fún ìran Yorùbá, because it is clear and clear pé Gani ò sọmọ Yorùbá. Ọ̀rọ̀ yìí máa ń dùn mí. Òun náà la bá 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 dé Kwara báyìí. Tẹ́yìn kan bá fẹ́ sọ̀rọ̀ ẹni Kwara, ẹni ilẹ̀ Yorùbá ni. Of course, ilẹ̀ Yorùbá ní Kwara State, ṣùgbọ́n àwọn tó ń darí níbẹ̀, tí wọ́n ń rule níbẹ̀, wọn ò kì í ṣe Yorùbá. Gómìnà Kwara State kì í ṣe Yorùbá, ọba Ìlọrin kì í ṣe Yorùbá. Àwọn tó ń rule Ìlọrin, 99% of them, wọn ò kì í ṣe Yorùbá. Àwọn Fúlàní yẹn ni wọ́n ń rule, because they are gómìnà kan ṣoṣo ló jẹ́rí ní Kwara tó jẹ́ ọmọ Yorùbá, and that is Lawan. Ó dẹ̀ ti wọ́n pa sọnù náà ni. Wọ́n mú Lawan, wọ́n pa sọnù ní, wọ́n pín ẹran ẹ̀ kélékélékélékélékélékélé ní Lawan spiritually ni o. Wọ́n pa ni àmọ́ ìpèsè náà padà ní Lawan, former governor Kwara. So that is ibi tí Yorùbá ò ti fura tó ni mo ṣe ń sọ eléyìí fún yín. Ẹ jẹ́ ká ní ìfura. Ìfura wọn lòun ní oògùn àgbà. Tí búburú bá ń bọ̀, àwọn bàbá ńlá wa láyé àtijọ́, wọn ti ní ìfura. Táburú kan bá fẹ́ wá, wọ́n á ti mọ̀. Bó jẹ́ mọ́tò náà fẹ́ wọ̀ ni, pẹ̀lú ìfura tó wà lára wọn, tó bá dé di mọ́tò yẹn, wọ́n á mọ̀, wọ́n fura. Ìfura yẹn á dára sọ wọ́n pé no, aburú wà nínú mọ́tò yìí ní wọ́. Wọ́n á lọ wọ̀ míì. That very mọ́tò tí wọ́n kọ̀ tí wọ́n wọ̀ yẹn, tá bá máa padà àríwó mọ́tò yẹn, ó ti lè l'accident kó má ṣẹ́ni tó survive nínú ẹ̀. Tí nǹkan bá fẹ́ jábọ́ lu létí lé fẹ́ wó, àwọn bàbá wa máa ń fura. Wọ́n nílé sọ̀kò, wọ́n ní ìfura pé tí mo gbọ́ yìí, àmì àpẹẹrẹ kan ni. Wọ́n á kúrò nínú ilé. By the time bá máa kúrò nínú ilé, bí ilé yẹn lè wó. Ìyẹn ló mú kí Yorùbá gbàgbọ́ nínú pé ìfura lóògùn àgbà. Kò dìgbà tó bá ṣoògùn sára, oògùn ìfura gan oògùn ní lọ́tọ̀. Ṣùgbọ́n Yorùbá ò kì í jẹ́ fura. Àti dára déyàn jù, nítorí tá a dára dé gbogbo àwọn tá a sọ wọ̀nyí, báwo náà ṣe mú wa bí tó mú wa bí mú tó mú wa bí dídì tán tẹ̀ wá bó ṣe wù wọ́n, tán ṣe fi wá, tán ṣe ń tẹ̀ wá, tán fi wá ṣe lé tán fẹ́. Now let me go straight to ọ̀rọ̀ Kwara. Ẹ̀yin ọmọ Yorùbá ní Ìlọrin, ní Kwara State, let me put it that way, because ọmọ Yorùbá pọ̀ ní Kwara, wọ́n kàn ti miss ní. Àwọn ojúlówó Yorùbá sì wà tó jẹ́ pure Yorùbá, wọ́n wà ní Kwara dáadáa rẹpẹtẹ. Àwọn tó dẹ̀ jẹ́ pé àmúlùmálà ni wọ́n, tó jẹ́ pé apá kan wọn Fúlàní, apá kan wọn Yorùbá, àwọn náà wà níbẹ̀. Àwọn kan dẹ̀ wà níbẹ̀ náà tó jẹ́ pé àtọ̀tún àtòsí wọn, pure Fúlàní ni wọ́n, wọ́n wà ní Kwara. Ṣé wá rí àwọn tó jẹ́ Yorùbá yẹn, àwọn tó jẹ́ pure Yorùbá yẹn, àwọn lèmi ní ọ̀rọ̀ ọba sọ, torí ẹ̀yin lẹ́nilẹ̀, ẹ̀yin lọ́lọ́run jogún ibẹ̀ fún. Ẹ̀yin ní kẹ́ ẹ di àmúre yín kiri, ẹ̀yin ní kẹ́ ẹ di ọ̀já yín kiri. Olórin kan kan gbà wọn ní olójú ló lójú, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀, ohun abáfilé mi lọ́wọ́ tèmi láàjẹ́ òun mọ̀.
Kọ́rọ̀ mi máa mọ̀ sú ọ o. Olójú ló lójú ẹ̀, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀, ẹlẹ́nu ló lẹ́nu. Ohun tá a bá fi lé mi lọ́wọ́, tèmi ní, tèmi ní. Ẹ dìde, ẹ̀yin lọ́lọ́run tó gún ilẹ̀ Kwara yẹn fún, ilẹ̀ Ìlọrin, ẹ̀yin lọ́lọ́run tó gún ẹ̀ fún. Tí máa ń rí bá sí Ìlọrin, mo fi so gbogbo yín pọ̀ because ilẹ̀ Yorùbá tó wà ní Kwara pọ̀. Àìmọye àwọn ìlú tó wà níbẹ̀ tó jẹ́ pé Ìgbómìnà, tó dẹ̀ pé ìran dé ìran àwọn Ìgbómìnà, ọmọ Yorùbá ni wọ́n, pure Yorùbá. Àwọn kan wà tẹ́ ń pè ní Ìbòlò, Yorùbá ni wọ́n, pure Yorùbá. Ṣé Ìbòlò ni àbí Ìbọ̀lọ̀? Ìbọ̀lọ̀, torí mo ti pàdé wọn rí, mo ní àwọn ìyá kan ló tún jẹ́ Ìbọ̀lọ̀ yìí àbí Ìbọ̀lọ̀ ló dàbẹ̀ ni pé wọ́n pè pure Yorùbá, tó dẹ̀ pé wọ́n wà lára Kwara State. But àwọn ní Ìlọrin ni mo ti ẹ̀rí rìn fáàsì pàtó. Kì í ṣe Ìlọrin nìkan láti láwọn amúlùmọ́lá ọmọ àlẹ́ o. Wọ́n ṣe wà lóru, wọ́n wà ní ìwé Ọ̀fà, wọ́n wà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ pé ọmọ àlẹ́ pọ̀ nù wọn. Fúlàní ti wọ àárín wọn, ó ti bá àwọn ọmọ Yorùbá sùn, wọ́n ti bí ọmọ fúnra wọn, tó jẹ́ pé àwọn ọmọ wọn yẹn gan gan, nítorí ẹ̀sìn wọ́n ready àti dìde ogun sí ìran Yorùbá. Wọ́n ti ń dìde ogun sí ìran Yorùbá because of religion. Wọ́n gbàgbé ipe ìran wọn ní Yorùbá, torí ọ̀pọ̀lọpọ̀ wọn, ìyá wọn Fúlàní ni, ọ̀pọ̀lọpọ̀ wọn, bàbá wọn Fúlàní. Ó fẹ́ ọmọ Yorùbá tó jẹ́ ìyàwó, torí pé wọ́n bí wọn sílẹ̀. Ẹ wọ́n kún orí afẹ́fẹ́ lọ wò náà. Ọ̀pọ̀lọpọ̀ wọn sọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ lè gbàgbọ́ pé wọn ò tiẹ̀ sọ ọmọ Yorùbá. Tó bá sọ fún yàrá táwọn fúnra wọn ṣe ń sọ jáde lẹ́nu pé àwọn ò tó ọmọ Yorùbá. Wọn kò sí kan tẹ́lẹ̀ contest fún, kò sí kan tẹ́lẹ̀ sọ pé Yorùbá làwọn, ẹ̀ lè argue ẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ mọ family oríṣiríṣi, tó bá bẹ̀rẹ̀ pé mo ní family bàbá ẹ̀, á sọ fún wa nílé bàbá ẹ̀. At worst, wọ́n á gé wọn àwọn ilé yẹn, á ní kì í sọmọ ilé wọn. Àìmọye irú ẹ̀. Ṣé wọn àwọn Ìjẹ̀bú, ṣé wọn jáde wọn sọ pé wọn wà ní kì í sọmọ ilé wọn ní nígbà tó ọ̀rọ̀ dọ̀rọ̀ lọ́ba dé? Ọjọ́ tí yóò sọ pé òun fẹ́ jọba, ṣé wọ́n sọ pé kì í sọmọ ilé wọn ni? Nígbà mo ti sọmọ kékeré, mo wà sí òní, mo ti mọ̀ pé ọmọ Ìjẹ̀bú ni. What are we talking? So the worst tó lè sọ ní pé kì í sọmọ ilé àwọn, but tó bá claim fún yín pé ojúlówó Yorùbá lòun, tó tún kí wọ́n ríkì fún oyin, kò sí jẹ́ fẹ́ ṣe. Wọ́n kùn dáná ṣe bẹ́ẹ̀ rí social media, ẹ rí wọn lóríṣiríṣi, wọ́n dẹ̀ sọ fluent Yorùbá dùn lẹ́nu wọn gan-an àwọn adájọ́ Yorùbá lọ. Ó léwu. Mo ń sọ eléyìí, ok, mo fẹ́ kẹ́ mọ̀ yín pé gbogbo bó ṣe ń ṣe yẹn is a matter of plan. Mo ti sọ̀rọ̀ yìí fún yín ti pẹ́ pé àwọn Fúlàní ní plan, wọ́n ní ìpinnu. Lára ìpinnu wọn ní border tó wọ ilẹ̀ Yorùbá. Ibi méjì dẹ̀ ní border tó wọ ilẹ̀ Yorùbá, òun ni Kwara àti Kogi. Ibi méjì yẹn, target ló jẹ́ fún wọn. Ẹgbọ́n kan tí Sàràkí sọ, Sàràkí ní ojú ayé òun kọ́ ní ìran náà máa dá Kwara padà sí ilẹ̀ Yorùbá. Kò dẹ̀ sí tó fẹ́ ṣe lé lórí. It has been done. Tinubu jù ẹ lọ ní gbogbo ọ̀nà, ó ti ṣe lé, ó ti ṣe tán. Ọlọ́run dẹ̀ máa gbà fún Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run fún ṣe. Àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, wọ́n á tìlẹ́yìn, wọ́n á jẹ́ kó ṣàṣeyege àṣeyọrí níbẹ̀. Kò sí nǹkan táyà lákùúwà 15 13 ẹnikẹ́ni nínú ìlú tẹ̀fẹ̀sì. Ọlọ́run fúnra ara ẹ̀ ti fàṣẹ sí. Tinubu ti ṣe. Kwara State ń padà bọ̀ sílẹ̀ Yorùbá kẹ́rẹ́kẹ́rẹ́. Bá ọgbọ́n ní tá a máa sensitize, tá a máa sanitize wọn, tá a máa lo oògùn fún wọn, a máa fi pa àwọn oríṣiríṣi àìsàn tó wà nínú Kwara State. Kì í ṣe ní Ìlọrin nìkan. Àwọn àìsàn tó ti kọlu Kwara, àìsàn Fulanization, àìsàn Maluanization, àìsàn Islamicization, gbogbo ẹ̀ pápátá la máa lo oògùn tá a máa fi tọ́jú àtìrí wọn. Ara wọn á dá, wọn á padà dé ìran Yorùbá proper proper. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, láṣẹ Ọlọ́run, láṣẹ àwọn onílẹ̀. Olóyè ní òun fẹ́ wá sí Kwara torí ìrànlọ́wọ́ tóun fẹ́ wá ṣe, torí tóun gbà, torí pé ìran òun níbẹ̀. Governor Kwara ní kò sí tó jọ, ní kó má wá. Ó tún wá dédé yá o, ó dédé change mind ẹgbẹ́ ẹ ìkan àwọn táwọn bá dìde ẹ, àwọn aránṣẹ́ pé ẹ lọ fúnra. Ibi tó ti kọ́kọ́ sọ pé kò gbọdọ̀ wáyé, wọ́n ti òun fúnra ẹ̀ ó sọ yẹn out of hatred yìí pé Fúlàní lòun, ẹni tó dẹ̀ ń gbógun ti Fúlàní, ó wá lòun bọ̀ ní state òun kò jọ. Ìyẹn ló fi kọ́kọ́ sọ, but wọ́n wá pé ọ̀gbẹ́ni, jẹ́ kó wá sí Kwara, ibẹ̀ láti máa mú un. Ìyẹn ló fi padà sọ tó sọ yẹn. Plan ní governor Kwara ni wípé àwọn máa ní oore ọ̀fẹ́ láti lè mú Sunday Igboho yẹn. Làwọn Fúlàní yẹn plan táwọn ti máa sọ̀rọ̀ àdìẹ tí wọ́n á ti pa ẹ tanra yín jẹ ni. Governor Abdulrahman abikina ló ń jẹ́ of Kwara State, you dey deceive yourself. You no fit do Sunday Igboho anything. Ẹni tọ́lọ́hun ò pa, kò sẹ́ni tó lè pa. Ẹni tọ́lọ́hun ò fi bú, kò sẹ́ni tó lè fi bú. Iṣẹ́ Olódùmarè ní Sunday ọmọdé yẹn mọ́. Eléyìí tó ń ṣe èyí, Ọlọ́run mà sí, Ọlọ́run lọ́wọ́ sí. Tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, Sunday Igboho àti kú tipẹ́tipẹ́tipẹ́. Ọjọ́ tó ti kú tẹ́ ti wá attack ẹ̀ mọ́nú ilé, ọjọ́ yẹn ni wọ́n á ti pa á. But Ọlọ́run fúnra rẹ̀ sọ pé rárá, mi ò sì ní ẹ̀mí ẹ̀ lò sẹ́, irinṣẹ́ mi lélẹ́yìí, mo fẹ́ lò ó. So kò sábà kò sí tẹ́lẹ̀ ṣe ẹ̀ lè rí kankan ṣe sọ́mọdé yẹn mọ́. Bó bá máa wá sí Kwara yẹn, yọ̀ wá ní gbọ̀lọ̀ báyìí ló máa lọ, gbọ̀lọ̀ ló máa bọ̀, tí ò sí tẹ́ ẹ máa ṣe. Ẹ máa pinnu, yọ máa parẹ́ mọ́ yín nínú ni. Mímí ẹ̀mí bí báyìí bá tẹ̀ lórí parẹ́ ni yóò máa pa gbogbo èrò ibi tẹ́ ẹ̀ ń lò sí Sunday ọmọdé yẹn mọ́ àtàwọn ọmọ Yorùbá á máa parẹ́ mọ́ yín nínú ni. Ẹ bá létí kẹ́ ẹ gbọ́, bó bá wù yín kẹ́ ẹ má gbọ́. That is your cup of èmi ò rán yẹn tèmi. Èmi kàn máa tèmi fẹ́ sọ ní ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Kwara, Ojúlalá kan fi sọ́rí. Be careful, watch out. Gbogbo ilé ìtẹ́ni tí gómìnà yín ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣe bẹ́ẹ̀ ni bóun lòun jẹ́ tutù láyé, irọ́ ló pa o, kò jẹ́ tu o. Wọ́n ti lọ ṣe ìpàdé o. Ìpàdé náà ṣe náà ti sọ fún wọn yín pé tán wá sí Kwara. Kí ló ṣe ọ̀gbẹ́ni? Àwọn ìpà wa tán wá sí Kwara, àwọn tó kó pa ibẹ̀ láti máa rí mú, torí wọ́n gbàgbọ́ pé àwọn ló sọ̀rọ̀ ní gbogbo Kwara, àwọn ló ní gbogbo bẹ́ẹ̀ ní tán pààyàn láwọn Kwara community. Ṣẹ́yìn rò pé ó ṣẹ̀yìn gómìnà yẹn ni? Kò ṣẹ̀yìn ẹ, torí gbogbo àwọn ibi tẹ́ni tó ti ń léyàn ní Kwara, tó ti ń tíra àti gbàbẹ̀ wọlé sílẹ̀ Yorùbá, àìmọye nǹkan àlùmọ́nì, ọrọ̀ ìlú, àwọn nǹkan tó dára tó wà náà ìlú wọ̀nyẹn, tó torí ẹ̀ pa wọ́n, tó torí ẹ̀ lé wọn. Kò dẹ̀ ṣẹ̀yìn gómìnà yẹn. Mo sọ, mo rí bí tiẹ̀ ẹni olójú attack tó lè ṣẹlẹ̀ ní state kan tí wọ́n ní gómìnà ò mọ̀ sí. Òótọ́ ni mo sọ fún yín. Tó bá wá ṣe é ṣe, tó bá wá ṣẹlẹ̀ tí gómìnà yẹn ò dẹ̀ mọ̀ sí lóòótọ́, mo lè guarantee pé kò ná gómìnà yẹn ní effort rẹpẹtẹ láti rí i pé òun kájú ẹ̀ àti láti rí i pé wọ́n mú ẹni náà. Àwọn tó ṣiṣẹ́ wọn á mú wọn síkú bí eléyìí. Agbára yẹn wà lọ́wọ́ gómìnà láti ṣe. Wọ́n á mú wọn, àyàfi tí gómìnà yẹn tó bá ti ní ọwọ́ sí. Òótọ́ lẹ gbọ́ yẹn. Sani Abacha sọ wípé ẹni riot tàbí báwo ló ṣe pé tó bá ti last than 24 hours, tó last more than 24 hours, only the government is aware of it, government mọ̀ sí. That is the fact. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Kwara yẹn, gómìnà Kwara mọ̀ sí. Òun ló ní ìdí initiate ẹ̀, tòró ní rebate tó ń wá sọ̀dọ̀ ẹ̀, ó ní percentage tó ń wá sọ̀dọ̀ ẹ̀, ó ní tó ń jẹ ara àwọn ọmọ àlè Kwara tí Fúlàní bí ọ́. Fúlàní ní gómìnà Kwara o. Ìyá ẹ̀ ò kì í sọmọ Yorùbá o. Bàbá àti ìyá ẹ̀ Fúlàní ni wọ́n o, Fúlàní Kwara ni o. Èmi tí mo tẹ̀ ti wò títí pé ọ̀rọ̀ Kwara yẹn kò yẹ ká dá sí mọ́, but a lè fi Kwara yẹn sílẹ̀. Ìran déran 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 Yorùbá lónìí. It is our property. Etí bèbè odò Ọya gẹ́gẹ́gẹ́gẹ́, ibẹ̀ ni boundary wa, ibẹ̀ ni ilẹ̀ Yorùbá dé. Etí bèbè odò Ọya gẹ́gẹ́gẹ́gẹ́, River Niger sísàlẹ̀ ní ibẹ̀ ni boundary ilẹ̀ ìran ọmọ káàárọ̀ oòjíire dé. We can't leave Ìlọrin. A lè fi ilẹ̀ fún yín torí bẹ́ẹ̀ yín Fúlàní ti dominate, ẹ ti jọba níbẹ̀, ẹ ti ṣe gbogbo ẹ̀. Ní tó bá máa gbà la máa fún un, a máa jọba tiwa. Bẹ́ẹ̀ bá kọ̀, èmi fúnra mi gan pé kábíyèsí Ọọ̀ni ìrìṣà tó bá kọ̀ tí ò dádé wọn bá máa wá adé rà, máa lọ gbé ọmọ Yorùbá kankan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa pẹ́rẹ́ àìlọ́dún lọ́ọ̀ni òfin lọ́ọ̀ni. Bẹ́ẹ̀ ni àmọ́ wọn sí dẹ́mọ́dé tó ń ṣadé, èmi gan ṣe fíìmù àsídẹ́. Àmọ́ àwọn tó ń sin dẹ́mọ́dé, àwọn asín adé tó ń sin adé, á lọ bá wọn, ẹ bá wa sin. Ọ̀gbẹ́ni gbàdé sórí ẹ̀ pé náà ni ó ní Ìlọrin of Ìlọrin. Wọn ò ní rí akànrà pamọ́ síbi kan ní àdèmà sọ pé ní Ìlọrin ló wọn àdèmà dára tó wù tí ò sí nǹkan tẹ́lẹ̀ bọ́dí fẹ́ ṣe títí títí táyà fi just to create pé yes, ọba Ìlọrin bọ̀. Kì í ṣe emir Ìlọrin, ọ̀tọ̀ ni emir. Emir is just a religious leader, olórí ẹlẹ́sìn. Òun ni ìtumọ̀ emir nìyẹn, olórí ẹlẹ́sìn. Olórí ni emir jẹ́ fáwọn ẹlẹ́sìn. Chief imam mùsùlùmí ní Ìlọrin ni emir. Ẹ má jẹ́ kí anybody tán yín jẹ́, ẹ má jẹ́ kí anybody lọ́ba ìbọn ló ti ba Ìlọrin. Ìbẹ́ emir náà pè emir of Ìlọrin ni olórí ẹlẹ́sìn mùsùlùmí nílọrin, òun ni emir. The same thing applicable to ọba Sokoto. Olórí ẹlẹ́sìn Islam ní Sokoto, òun ni ọba Sokoto yẹn. Mọ̀ wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn olórí ọba táyé bá wọ́n lè ní ṣe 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 ṣe. Ta ló ṣiṣẹ́ wọn? Ṣèbí iṣẹ́ ọwọ́ Sani Abacha ni, iṣẹ́ ọwọ́ àwọn Babangida ni nígbà tó ń kó lídìí àwọn ọba jọ tó lọ fi ṣe olórí. Tí ìbàdàn jẹ́ àìgbọ́ra ẹni yẹn tó wà láàrin àwọn ọba Yorùbá ni, òun ló fara dáradára yẹn. Tó bá yẹ kó àwọn ọba Yorùbá gbọ́ra wọn yẹn láti bẹ̀rẹ̀ wá ni, táwọn ọmọ yẹn mọ dánpẹ̀ lọ́ba ni. Àwa la mọ dánpẹ̀ ní kingship, royalty, àwa la mọ̀. Àwọn yẹn dá àwọn ní olórí ẹ̀sìn làwọn ní, wọn ò lọ́ba, wọn ò ní dánpẹ̀ lọ́ba. Ẹ tó bá ti ń ṣe olórí wọn lẹ́sìn, torí pé kí ni gbogbo ìrandíran wọn, gbogbo ayé wọn, ẹ̀sìn làwọn gbẹlẹ́. Everything about their culture, everything, ẹ̀sìn náà gbélé lórí. So ìgbàgbọ́ wọn òun ni wípé ẹni tó bá ti tó lórí ẹlẹ́sìn wọn náà, òun ló lórí ìlú. But ìran Yorùbá wa la mọ̀ dánpẹ̀ ní royalty, ọba, kingship. Yorùbá ló ní ìpìlẹ̀, ìran Yorùbá ló ní. Kì í ṣe pé kẹ́nìkan wá dúró síbi kan kó wá máa pa irọ́ tí ò ní túmọ̀ fáwa. Ṣẹ́yìn jẹ́ ọba ni? So emir Ìlọrin kì í ṣe ọba, chief imam Ìlọrin ni. Òun àti chief imam Abdulragba, àwọn méjèèjì náà jọ ń du chief imam yẹn mọ́ra wọn lọ́wọ́. Àmẹ́ni tó ní chief imam nínú wọn jọ ń dùn ní. Chief imam lásán ni, kì í ṣọba. A máa jọba Ìlọrin, a máa jọba Ìlọrin. Tọ́lọ̀ bá tiẹ̀ máa wá ṣàṣepé ẹ̀, táwọn onílẹ̀ bá máa ṣàṣepé ẹ̀, ó lè jẹ́ lẹ́sìn ìbílẹ̀ gan la tún máa fi jẹ́, tóun ló máa tó máa gbé ẹ̀sìn ìbílẹ̀, tó máa gbàṣà ìbílẹ̀ ga bí ti bàbá wa Onírìṣà. Kò ní ṣe Muslim, kò dẹ̀ ní gbogbo ẹ̀ náà la máa ṣe. A máa ṣe mùsùlùmí, a máa ṣe Christian, á dẹ̀ gbẹ́sìn ìbílẹ̀ àgbẹ̀ lárugẹ gidigidi gan. Ẹni bá fẹ́ pokùnso nínú ẹ̀yìn ẹlẹ́sìn mùsùlùmí Ìlọrin àtẹ̀yìn Fúlàní ibẹ̀, ẹni bá fẹ́ pokùnso kíkó lọ pokùnso. Ọmọ Yorùbá sá lọmọ Yorùbá jẹ́, ọba Yorùbá lọba Yorùbá jẹ́.
It has been written wípé gómìnà Kwara ó ń wá ọgbọ́n àti tan olóyè wá sí Kwara. Àṣírí yín ti tú, àṣírí yín tú. Ẹ ti lọ ṣe pàdé, wọn wá ní tàn wá, báwa tàn wá. Ooo, Mr Governor, ẹ mẹ́ni náà pè ní Ìgbòho ni. Tẹ bá mẹ́ni náà pè ní Sunday Ìgbòho, ah, Sunday Ìgbòho. Nígbà tó orúkọ ẹ ti di gbogbo, ó ti di tọ́lọ́ fọ́kálẹ̀, ó ti di gbogbo inú ilé. Ojú inú gan tó bá bẹ̀rẹ̀ lọ́wọ́ ojú inú pé ojú yìí o, sọ mẹ́ni tó ń pè ẹ̀ta lórí lọ́wọ́lọ́wọ́, Sunday Ìgbòho ni. Mo ti sọ fún yín, ẹ mọ nǹkan kan. Ọjọ́ kan mò ń jáde, mo lọ rìn ní kọ́nà kan, mo kàn stroll, mo wá ra ọmọ méjì tó ń ṣeré, wọ́n ṣeré. Ìkan ní ó ní tó bá ti yìnbọn, wọ́n fi kì í ṣe ìbọn, ó ní tó bá ti yìnbọn, ó ní wàá kú. Ẹ ó ní tó bá ti yìnbọn sí ẹ, ó ní kó kú. Ìyẹn wá ní àwọn olóhùn ò lè kú. Ṣé alábọ̀ tí mo sọ fún mi ṣeré, ọ̀rọ̀ fọ́ ní kíní ni o. Ìyẹn náà ò lè kú. Wọ́n ní àkílódé oníṣẹ́ bẹ́ẹ̀ ní Sunday Igboho nígbà yìnbọn sí ẹ, wà wá kú. Mo wá bẹ̀rẹ̀, kí ni àwọn olóhùn ní Sunday Igboho? Torí pé kí ni orúkọ yẹn rìn kí bẹ́ẹ̀ létí gbogbo wọn ni wọ́n mẹ́ni tán pè ní Sunday Igboho. Ẹ rẹ̀ yín lẹ̀ mọ́, ẹ ti fojú di ẹni bá fojú dòrò àgbè ọmọ, ẹni bá fojú dòrò oòrò àgbè. Ẹ fẹ́ fojú di Sunday ọmọdé yẹn, ọ̀dọ̀ ìgbà mi ò ẹ mọ kankan. Ẹ̀yin àṣírí yín tú. Ogun tọ́lọ́ bá tiẹ̀ ti tú àṣírí ẹ̀, ó ti ṣẹ́. Ẹ lè Sunday Igboho tán. Tó bá máa wá sí Kwara, ó máa wá, kò dẹ̀ sí tẹ́ máa ṣe. Reality lẹ́gbọ́n yẹn. Kò sí tí 13 yín, 15 yín, kò sí tẹ́ ẹ lè ṣe. Ẹni tọ́lọ́run bá ti pamọ́, kò sẹ́dá alààyè tó lè fọwọ́ kàn. Ó wà ní Bíbélì. Ọlọ́run bless àwọn kan, àwọn ọ̀tá kan wá gbé, wọ́n gbé oníṣègùn kan dìde, wọ́n ní lọ́ bá wa fi wọ́n bù wọ́n cause there. Bọ́n ṣe ń lọ lọ́nà, Ọlọ́run ò tiẹ̀ bá fa wàhálà. Ọlọ́run kan fi kan, ó fi bàríà, ó fi sọ́nà fún ẹṣin tó gbé dẹ̀ ń pariwo pé àmì ó dẹ̀ ní ẹṣin, ẹṣin máa lọ, ẹṣin níbi ò lọ. Àyàn wa, kí ló ń ṣe ẹṣin yìí? Kí ló ń ṣe ẹṣin yìí? Ẹṣin lahùn tipátipá, ó sọ̀rọ̀ nígbà tí nínú ti fẹ́ ba yé ẹṣin jẹ́. Ẹṣin làwọn, "Olúwa mi, kí ló dé? Ó fẹ́ pa mí ní, ó fẹ́ pa mí ní." Ẹ̀dá, kí ló ṣe é? Gbàdúrà mo ní kó máa ní ìṣòro, bá lọ fi yàn kú. Ìwọ dẹ̀ kọ́ òun lọ, máa pa ẹ̀ ní mo ní ẹ̀. Àwọn ò lè pa mí, òwò wájú ni wájú. O ò rí odi ńlá tó wà wájú yìí ni, o ò rángẹ́lì ńlá tó gbé dàda ní níwájú yìí ni. Ìgbà yẹn lọ́lọ́run ṣe wá sí lójú tó wá rí bẹ́ẹ̀, ó ṣubú lulẹ̀, ó pò yìbìyìbìyìbì, jìnnìjìnnì bá, ẹ̀rù bò ó, ṣùkùṣùkù bò ó, nǹkan bá ó ní, "Ọlọ́run ooo, kí ni kí n ṣe?" Yẹn ni kàkà kó o fi wọ́n bú, lọ súre fún wọn nígbà méje. Ah, Ọlọ́run, ètò bá ti fẹ́ ni màá ṣe, ètò bá ti fẹ́ ni màá ṣe. Ṣe ìgbéra lọ súre fún ètò Ọlọ́run ò bá fi bú, ta ló fẹ́ fi bú? Ọlọ́run fúnra rẹ̀ sọ pé Sunday Igboho yìí, iṣẹ́ ọwọ́ mi ni, ohun èlò mi ni, èyí lẹ́ fẹ́ pa, ẹ lẹ́ fẹ́ fi bú. Ẹ mọ̀ pé nǹkan ara yín jẹ ni. Àìmọye àwọn tó ti lọ sí Jésù, àwọn tó ti lọ dí Ògún, àwọn tó ti lọ sí di olórìṣà, àwọn tó ti jòkó sórí tíra nítorí Sunday Igboho yìí. Síbẹ̀síbẹ̀, ó kàn dán gbọ̀lọ̀, ó ń dágọ̀jọ, ó ń jáde ojoojúmọ́. Èrò ojoojúmọ́ làwọn èèyàn ṣà ń fẹ́ràn ẹ̀ sí. Ìyẹn ló dẹ̀ fẹ́ pa yín, tẹ́ fẹ́ kúlẹ̀ lórí èrò tó wà lẹ́yìn Sunday Igboho. Ìwọ tó péré ní gómìnà Kwara, ò ní tó bá pín sọ́nà mẹ́ta, wò lápá kẹ́. Gbogbo eléyìí ló ń bí yín nínú. Àtẹ̀yìn sí gómìnà kan nílẹ̀ Yorùbá tó ń bí yín nínú nìyẹn. Ọmọ ọlọ́mọ òde lọ wọ́ anybody, but I remember the fact that ọ̀rọ̀ tí mẹ̀kúnnù ò lè sọ jáde tí Sunday Igboho bá wọn sọ, òun ni gbogbo mẹ̀kúnnù ṣe fẹ́ràn Sunday. Kò síbi ní abẹ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ Yorùbá lẹ́ni, kò síbi tí wọ́n ti nífẹ̀ẹ́ Sunday Igboho. Anywhere tó bá wà tí Sunday Igboho bá wọ̀, wọ́n á bọ́ ní pé yọ́ọ̀ olùgbàlà wá dé. Ẹ̀yin ti ponú, ẹ ti kọ̀, ẹni tó pẹ́ lè tán Sunday Igboho wá kán wá pa ní Kwara. Kò sẹ́ni tó lè pa ọmọ Adéyẹmọ. Ẹ̀mí ẹ̀, ọwọ́ Ọlọ́run ló wà. Wọ́n bínú pé mo bá aṣọ lójú mi ìrí fọ́ọ̀nì lọ. Ẹ̀mí ẹ̀ wà lọ́wọ́ Olódùmarè, kò sí tẹ́ fẹ́ fi ṣe. Ilẹ̀ Yorùbá ní Kwara dẹ̀ máa gbà á. Ẹ lè dá Sunday Igboho dúró pé kó má dùn bẹ́ẹ̀. Àṣẹ kábíyèsí Aláàfin débẹ̀, àṣẹ kábíyèsí Ọ̀ọ̀ni Ìrìṣà débẹ̀, àṣẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn baba ló dé Kwara pátápátá. Púpọ̀ nínú àwọn baba Kwara ni wọ́n gbà pé Ọ̀ọ̀ni Ìrìṣà àrólé Oòduà, òun ló lórí ọba, òun dẹ̀ ló ṣẹ, òun ni ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. So therefore, àṣẹ tí Sunday Igboho fi rìn, Ọ̀ọ̀ni Ìrìṣà ló sọ pé tẹ̀síwájú, àwa lẹ́yìn yẹn, kò sí tẹ́nikẹ́ni fẹ́ fi ẹ́ ṣe. Ó dẹ̀ rìn, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ ṣe, kò sí tẹ́nikẹ́ni fẹ́ ṣe lé lórí. Ọmọdé yẹn máa ń rìn tàṣẹ tàṣẹ ní àṣẹ Olódùmarè, àṣẹ onílẹ̀. Bẹ́ẹ̀ bá lérí yẹn lọ, tẹ́ ẹ bá ṣe jù yẹn lọ, ẹ̀ ń tanra yín jẹ ni. Ẹnìkan wá send message kan sí mi, ó ní kí n wo fídíò yìí. Mo wá wo fídíò yẹn, mo wá rí i pé bàbá yẹn sọ̀rọ̀ tó mọ́gbọ́n dání. Ó ní kí olóyè Sunday Ìgbòho, ó ní kó rí i pé anywhere tó bá fẹ́ lọ ní Kwara yẹn, kí ọba wọn kó máa ṣe fídíò. Òótọ́ lẹ ti gbọ́ yẹn o. Anywhere ní Kwara, ẹ̀yin kábíyèsí, tẹ́ bá fẹ́ kí Sunday Ìgbòho wá, ẹ ṣe fídíò. Kí tẹ̀ tó ṣe Kwara nìkan, gbogbo ilẹ̀ Yorùbá, tẹ́ bá fẹ́, ẹ ṣe fídíò sí public. Ẹ pè mí, ẹ pè bàbá Èkìtì, ẹ pè Mr Wisdom, gbogbo wa lẹ ní nọ́mbà gbogbo. All of us, we have our numbers on public domain. Ẹ pè kankan ní wa pé máa bọ̀ wá bá mi ṣe fídíò yìí, mo fẹ́ pe Ìgbòho ní public. Tí n bá post ẹ̀, ó tọ́, gbogbo ayé ló máa rí. Bí bàbá Ìgbòho, bàbá Èkìtì, bó record, bó post ẹ̀, gbogbo ayé la rí. Ẹ pè wá, ẹni ká máa bọ̀, ẹ wá bá mi ṣe record. Tí ò bá sẹ́ni tó lè ṣe lọ́dọ̀ yìí, àá bá yín record ẹ. Ẹ jọ̀ọ́, ẹ sọ jáde ní gbangba.
Wálé àìpé Ìgbòho máa bọ̀ wá ràn wá lọ́wọ́ nílùú wa. Kò dẹ̀ ní dáṣẹ́, ọmọ ìlú yín náà ló máa ṣíwájú. Òun àwọn ọmọ ìlú yín ló mọlẹ̀, ẹnìkan ò lè mọ ilẹ̀ tó nílẹ̀. Àwọn ọmọ ìlú yín láṣíwájú, òun máa tẹ̀lé wọn ni, á tì wọ́n lẹ́yìn. Fúlàní gbọ́dọ̀ forí ilẹ̀ wálẹ̀. Ilẹ̀ ilé Ọlọ́run tó gbọ́n fáwọn ìran Yorùbá ni. Èmi ò ṣetán àti di ẹrú nílẹ̀ Yorùbá. I will never, I can never. Ọmọ Yorùbá ni mí. Mi ìlè wà nílẹ̀ Yorùbá kí n máa di ẹrú, kí n wà nílẹ̀ Yorùbá kí Fúlàní tó máa pàṣẹ lé mi lórí, kí n má lè ṣe tí mo fẹ́. Bó ṣe jẹ́ àwọn ló ń pàṣẹ lórí àwọn Haúsá nílẹ̀ Haúsá lọ. Haúsá ló nílẹ̀, Fúlàní gbà mọ́ wọn lọ́wọ́. Lẹ́ni àwọn Fúlàní ló ń pàṣẹ fáwọn Haúsá. Haúsá ò lè dá nǹkan kan ṣe. Ẹ lè rí gómìnà kankan tó jẹ́ Haúsá lẹ́ni ní gbogbo northern state pápátá, kò sí. Ẹ lè rí Haúsá kan, kò sí. Original tó jẹ́ Haúsá kò sí. Àwọn náà ń rule gbogbo federal position tó wà lókè, Fúlàní ni. So ẹ wá fẹ́ kí irú ẹ̀ náà ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, èmi ò ní gbà o. Ìyẹn ní Sunday Igboho lòun ò lè faramọ́. Ilẹ̀ wa, ilẹ̀ wa ni. Káwọn náà kọjá sílẹ̀ wọn, wọn nílẹ̀ ilẹ̀ wọn tóbi. Ẹ lọ bẹ̀, ẹ gbé nǹkan tiẹ̀, ẹ gbé koríko, káwọn máa lù yín máa jẹun níbẹ̀. Ilẹ̀ ilé ìtọ́lọ́run tó gún fáwa yìí, a ní díjú wa kẹ́ wá gbà mọ́ wa lọ́wọ́, kò jọ́. Lára ilẹ̀ tọ́lọ́run tó jogún fún wa, lára ẹ̀ ní Kwara, ẹ̀ Kwara State tó fi dé etí bèbè odò Ọya, létí bèbè odò Ọya láwa ṣeré wá nìyẹn ilẹ̀ Kwara, létí bèbè odò Ọya. Bí ìrántí orin yẹn mọ́, akọ nígbà tá a wà ní primary school. Nígbà tí mo tún lọ sí etí bèbè odò yẹn gọ́gọ́gọ́, mo tún kọ orin yẹn jáde. Mo lè wá fídíò jáde kí n fún ẹ̀yin tẹ́ bá fẹ́ rí fídíò tí mo fi lọ sí Kwara, ẹ béèrè pé bolo báwo ló eléyìí tí mo ṣe nígbà tí mo wà láàfin kábíyèsí Jẹ́bà, màá send ẹ̀ sí ní kẹ́ wò. Èyí tí mo ṣe létí River Niger gángangangangan tí mo ṣe fídíò yẹn níbẹ̀, màá tún fi hàn yín. Orí ẹgbàá ẹ wò. Àti rí nínú ìrìn àjò Yorùbá, mo ti rìn náà, mo ti wọ palace, mo ti wọ ààfin ní Kogi, mo ti wọ palace àìmọye. Kí là ń sọ, kí là ń gbé, kí là ń jù? Ẹnìkan wá dúró síbi kan ní ẹ̀ńtẹ́rì náà jẹ́ gómìnà, òun fẹ́ gbàbọ̀dé. Ó lè gbàbọ̀dé fún àwọn ọmọ Yorùbá, àwa dúró tán ni. Kí tó wá máa lọ, ẹgbọ́ gbogbo ẹ̀yin ìlú ẹkùn, gbogbo ẹ̀yin any state tí ó bá wù kó wa, ẹni wù ẹ̀ tó ń mu Gani, tó bá halẹ̀ mọ́ ẹ, tó dún kòkó lájà mọ́ ẹ, send signal sí wa. Ẹ jẹ́ ká jọ peace gbà yẹn. Àwa la pariwo pé kí peace rẹ̀. We are clamoring for peace. Olóyè Ìgbòho ní ẹ máa jà, ọ̀tá la fẹ́ lé. Nǹkan tí Ìgbòho sọ fún wa nìyẹn. Ọ̀tá, àwọn ọ̀tá Yorùbá la fẹ́ lé dànù kúrò lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n ẹ̀yin halẹ̀ mọ́ wa, ẹ̀ ń dúnkokò mọ́ wa. Mo ti ẹ̀rí mọ́mi wa kan tó sọ pé oníkà lọ́mọ report wọn fọlọ́pàá. Rárá o, ilé ìṣọ̀rọ̀ ọlọ́pàá o, mọ́mì, kì í ṣọ̀rọ̀ ọlọ́pàá. Táwọn ọmọ Gani bá halẹ̀ mọ́ kankan mú wa, tó bá mistake fi ọwọ́ kan ìkankan any state, wọ́n wọ wàhálà we will face. Ìgbà yẹn ni wọ́n wá mọ̀ pé tí méjì bá kan ara wọn, ìkan tẹ̀ fún kan. Ìgbà yẹn ni wọ́n mọ̀ pé òkùnkùn àtìmọ́lẹ̀ wọn ò lè ṣe pọ̀ láíláí. Èmi kìíní tí mo jòkó ìfúnra mi máa jáde jagunjagun pọ́nbélé lèmi. Mi, I'm not a coward. Mi ń ṣojo. Ní ọ̀tún mi, lọ́sì mi, bàbá tó bí mi sójà ni tó jagun. Ìyá tó tún bí ìyá mi, bàbá tó tún bí ìyá mi, bàbá tó bí ìyá tó bí mi lọ́mọ, sójà ni, ó jagun. Àtọ̀tún mi àtòsí mi, ogun ni. Inú ilé tó ti bí mi, ilé ológun ni. Tẹ́ bá ń gbóríkì ilé wa, ọmọ arógun má sa, ọmọ arógun má soto, oríkì ilé mi nìyẹn. Ológun aga, ológun tó ga, a warrior, a giant warrior. Oríkì wa ní ilé wa ni, ẹ lọ bèrè. Jagunjagun àjọ fèsì ara wa ní tó bá gbà lámọ̀ fún nínú ìjà lẹ́yìn kíkẹ́jẹ́ wa. Bá a ní kàtà lè fi nà wọ́n, bá a ní bàtà mọ̀ tá a lè yìn àbẹ̀ yín máa dáṣẹ̀ ẹ̀rí àfọwọ́n tá a bá fi yín dáṣẹ̀ ẹ̀rí àfọwọ́n. We are going to fight it together. Ẹ má dánwò. Ẹ̀yin ọmọ Gani, ẹ lọ sí ewé agbẹjẹmọ́wọ́. Ẹ̀yin lẹ́ ń kọ́ àbùkù rẹ́ra yín, ẹ̀yin lẹ́ ń fàbùkù kan olórí yín, ẹ̀yin lẹ́ ń fàbùkù kan Gani. Kò sẹ́ni tó ń kọ́ àbùkù kan. Àtàwọn tí ò tiẹ̀ rí Sunday Igboho rí, gbogbo náà ṣẹ̀pẹ̀ fún Gani, gbogbo náà ṣẹ̀pẹ̀ fún OPC, torí ìwà tẹ̀lé wù ni, torí ìṣe yín ni, torí ìwà yín ni, torí ìgbésẹ̀ yín náà ṣe ń ṣẹ̀pẹ̀ fún yín, náà ṣẹ̀pẹ̀ fún Gani. Ọmọlọmọ ṣe tiẹ̀ lọ, kò di ti yín ní wúlò, kò di ti yín mú, kò sí nǹkan tó kàn pẹ̀lú kò nígbà tí tó ti ṣẹ̀pẹ̀ fún ṣe ẹni tó jáde ṣe bá rẹ̀ yín ti jáde, Gani yín ti jáde tó ti sọ̀rọ̀ sí Sunday. Ẹ tí mo pè mọ́ yẹn, in fact, ọpọlọ jìnnà sí ọdún, ọpọlọ jìnnà sí. Tó bá jẹ́ ẹni tó ní ọpọlọ, tó ní tó wà intelligent ni, kò ní ever ever never kó jáde kó sọ anything against Sunday. Wàá ra maintain ilé nìyẹn. Sunday Igboho sọ̀rọ̀ sí ẹ, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, kò ti sọ̀rọ̀ sọ́mọ lọ́mọ lórí social media tí ò lè rí tiẹ̀ rò. Olóhùn grant tàbí òun sọ̀rọ̀ sí ṣe bó òun jáde sọ̀rọ̀ sí ẹ báyìí. Àwọn tí Sunday Igboho ò pàdé rí láyé, àwọn ni wọ́n wà blast yín, àwọn náà fún yín lésì. Bẹ́ẹ̀ bá ṣe ń gbé jáde nínú comment yín, nínú 300 comment, ẹ ní ẹyọ kan tó máa support yín, apọ̀dà kan tó máa support yín. 299 tó kù, Sunday Igboho ló máa support. Èpè náà dẹ̀ fún yín. Wọ́n ṣe ṣáà rò pé èpè òkè já, èpè máa jà yín. Èpè òkè pamọ́ yọ jà yín, ẹ̀ lẹ́ escape ẹ. Ẹ lọ, ẹ tẹ́ bá fẹ́ járọ̀ bí, ẹ lọ wo comment àwọn ọmọ Gani. Táwọn ọmọ Gani bá ti post, tí wọ́n ti sọ̀rọ̀ sí Sunday Igboho, ẹ lọ wo tó máa, ẹ lọ wo nú comment section. Tẹ́ bá máa ka 1 to 50 comment, nínú 1 to 50 yẹn, ẹ lè má rí èèyàn kan ṣoṣo báyìí tó máa praise Gani. Èpè ní gbogbo 50 yẹn máa fún Gani. Èpè, èpè. Sẹ́yìn náà ò ní sẹ́yìn ní followers ni? That is to say pé àwọn followers yìí gan kó ìra yín fún kàtẹ́ ẹ̀ ṣe. Ẹ̀ẹ́dẹ̀gbẹ̀ kó kẹrù yín.
Ẹ bá mi pín program, ẹ jẹ́ kó rí lọ́dọ̀ wọn ni o kàn wò. Wọ́n bí pé àwọn followers yín, àwọn gan hate yín, they hate you, they kórìíra you. Òun ni wọ́n ṣe ń bu èpè tó yín lójoojúmọ́. Wọ́n bu tó yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Síbẹ̀síbẹ̀ ẹ̀ ń bá post ẹ̀ ní pé ìpè ara yín fúnra yín ló jà yín. Ẹ̀yin fúnra yín lẹ̀ ṣẹ́ pé fúnra yín, ẹ̀yin fúnra yín lè pè mọ́. Èpè yẹn ló dẹ̀ máa mọ yín títí títí títí. Kí n tó máa lọ, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. Gbogbo Nàìjíríà ni mo ti ń sọ̀rọ̀ báyìí, public domain ni mo ti ń sọ yìí. Tí wọ́n bá lérí mọ́ àwọn OPC, tẹ́ bá lérí mọ́ ọmọ ìlú ẹkùn kankan, eléyìí kọjá ní tẹ́ ṣe lọ́wọ́ tán náà yìí, tẹ́ wọṣọ obìnrin sá kúrò níbẹ̀ pú ẹ̀ ní. Tẹ́ lọ sọ́wọ́, tẹ́ wọṣọ obìnrin sá kúrò níbẹ̀ pú, kò sí lọ́wọ́ yín. Eléyìí kọjá gbogbo wọn yẹn o. Ẹ tẹ́ bá wọṣọ obìnrin kan, á bù yín, á detect yín, á discover yín, á dáṣẹ̀ rí àwọn ọmọ anybody. So àjọmọ̀ gbéná wojú ara ni kẹyà gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ má try yẹ o. Tẹ́ bá halẹ̀, tẹ́ ẹ dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ ìlú ẹkùn kankan, wúrà pa gbogbo yín. Ọmọlúkà ni mò ń jẹ́. Mo kí ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn.
Ṣẹ́rí, mo fẹ́ ṣe fídíò ẹ̀ ní látànà ni mo ṣe pick àwọn sample yìí síbí báyìí, but tó wà bẹ́ẹ̀ ni pé bí mo ṣe ń gbìyànjú àti ṣe bẹ́ẹ̀ ni mò ń busy. Kódà ibi tí mo kó wọn sí tí mo fi lọ lé lánàá ni. Ṣẹ́rí gbogbo àwọn oil, ṣe máa rí orí báyìí? Ẹ jẹ́ kí n move closer to the camera. Ṣẹ́rí gbogbo àwọn oil tẹ́ ẹ wò yìí? Ah, it's not showing well, kò show dáadáa. Oh, kí ni kí n ṣe? Kí ni kí n ṣe ooo? Ń bọ̀, I'm coming. Ṣe rí àwọn oil tí mo fẹ́ fi wọ̀n wáyìí? Àwọn oil tẹ́ lè mix mọ́ cream tó máa fún yín ní colour tó dáa, tí skin yín máa bright, tó máa mú yes, tójú yín máa glow. Ẹ ní ní anti ages wrinkles, ẹ ní ní wrinkles kankan, ẹ ní ní blemish kankan ní skin, ẹ ní ní dark knuckle, ẹ ní ní face burn, ẹ ní ní dark spots. Gbogbo ẹ máa smooth. Àwọn oil tí mo kó síbí, mo fẹ́ ṣe fídíò lọ́tọ̀, mo ń bọ̀. Yes, ó ṣò díẹ̀ báyìí. Ṣe rí àwọn oil, ẹ jẹ́ kí n máa fi hàn wá ní kọ̀ọ̀kan. Ṣe rí àwọn oil, èèyàn ò lè ra gbogbo ẹ̀ pé ah, jẹ́ kí n kú lo gbogbo ẹ̀. It's not possible, kò possible. Àwọn vendor mi, ẹ jẹ́ n ṣàṣírí ẹ̀ fún yín. Àwọn vendor mi wà, mo ti gbá research débẹ̀, mo ti link mọ́ wọn, but èmi ò ní time àti ṣe. Ṣé gbogbo àwọn oil tí mo kó síbí, wọ́n máa já gbogbo ẹ̀ sínú bucket. Àṣírí ni mo sọ fún yín yẹn o. Wọ́n máa filẹ̀ fún 3 days kó fi mix dáadáa. Wọ́n á máa roll ẹ̀ lójoojúmọ́, wọ́n á máa rò ó every blessed day, every blessed day, every blessed day. Wọ́n á máa rò ó. Tó bá tí rò bẹ́ẹ̀ yẹn, á máa mix papọ̀ dáadáa. Wọ́n á wá lọ rọ àwọn ike, wọ́n á wá tún rọ. It's very good o. Iṣẹ́ tó wà pa ni o, because cream mi wà kò ṣiṣẹ́ fún pimples, ìmí wà ó ṣiṣẹ́ fún pimples, ìmí wà kò ṣiṣẹ́ fún anti-ages, ìmí wà ó ń ṣiṣẹ́ fún, ìmí wà ó ń ṣiṣẹ́ fún face burn, ìmí kan ń ṣiṣẹ́ fún pimples. Ṣé mo pé tó bá mix ti face burn àti ti pimples papọ̀, ṣé mo pé ó máa ṣiṣẹ́ fún méjèèjì? Ìmí kẹ́dẹ̀ wà, ó máa ṣiṣẹ́ fún skin patches, ìmí máa ṣiṣẹ́ fún eczema. Ti eczema àti skin patches tó bá mix ẹ̀ papọ̀, ṣé mo pé iṣẹ́ méjèèjì ló ẹyọ kan máa ṣe? That is the reason why tó máa fi mix ẹ̀. Mo farabalẹ̀ ṣe when we are talking about cosmetics, mo ní little experience nípa ẹ̀. Mo dẹ̀ ṣì ń gbá research mọ́mọ́mọ́ nípa ẹ̀ bó ṣe wà yìí. Kọ́lọ́n kó gbà fún mi. Mo sì fẹ́ go further nípa cosmetics, especially cream, especially cream láti ṣe kí ni. Ẹ jọ̀ọ́, one minute. Yes, ẹ má bínú. So mo ṣì ń gbá more research lórí wọn, which tí mo ṣì ń ṣiṣẹ́ lé lórí, but mo lè advice èèyàn pé tẹ́ bá fẹ́ ra oil tó máa ṣe kíni, tó máa jẹ́ kí skin yín kó glow, ó lójú àwọn oil tẹ́ lè lò. Àwọn oil kan wà, ṣẹ́rí turmeric oil yìí, kì í ṣe pé ó ń jẹ́ kéèyàn pupa. Tó bá sọ fún yín pé ah, torí wọ́n ti yẹ èèyàn tó dúdú àti èèyàn tó pupa só máa jẹ́ kẹ́ pupa, èmi sọ fún yín pé na lie. But iṣẹ́ tó máa ṣe ní skin yín, ó máa jẹ́ kí skin yín kó fresh. Turmeric oil yìí, ó máa jẹ́ kí skin yín kó fresh, kò ní jẹ́ kó pupa o. Tó bá sọ fún yín pé ó máa jẹ́ kó pupa, ọ̀ǹtọ̀ yín ni o.
Ṣẹ́rí turmeric fúnra rẹ̀, ó máa ń jẹ́ kí skin kó pupa. Ó dẹ̀ níbẹ̀ ṣe máa lò. So this is the oil. Oil yìí kò máa jẹ́ kí skin yín kó fresh ni. That is why tó yẹ kó tẹ bá lọ sọ́dọ̀ àwọn vendor mi, wọ́n máa mix ẹ̀ mọ́ cream fún yín. Ó máa jẹ́ kí skin yín kó fresh, kó smooth. Ó máa smooth, ó máa fresh dáadáa. Iṣẹ́ tó máa ṣe nìyẹn, this turmeric oil. Ẹ wo lily oil yìí nsìn, eléyìí ó máa fún yín ní whitening. Whitening ní lily oil yìí ń ṣiṣẹ́ fún. Ṣé mọ̀ pé méjèèjì tẹ́ bá ṣe mix it together, ṣé mọ̀ pé ó ṣì ń da iṣẹ́ yẹn ṣì ń múra wọn? Ẹ wá wọlé náà, body treatment. Ẹ wo body treatment yìí, iṣẹ́, oh my God, òun máa ń ṣiṣẹ́ fún abíyá dúdú, gbogbo ẹ̀ dúdú, ó máa ń ṣiṣẹ́ fún. Iṣẹ́ tóun náà ṣe, ó ṣe kí ni, ó lọ fábàdà. Iṣẹ́ pọ̀ tóun náà máa ṣe ní skin yìí, iṣẹ́ pọ̀ gan. Three in one ni ìyẹn. Body treatment yìí, three in one ni. Iṣẹ́ tó máa ṣe, ó máa jẹ́ kí ẹlòmíì wà tó bá wẹ̀ tán, ara ẹ̀ máa hun jọ. Kò ní jẹ́ kí skin yín hun jọ. Ó máa stretch skin yín, ó máa stretch ẹ̀, ó dẹ̀ máa dán. So iṣẹ́ tóun náà ṣe ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé wọn pé tó bá ṣe lọ pẹ̀lú méjèèjì yẹn, ó sì máa fúnyàn ní correct answer. Ìdí tó ṣe máa mix gbogbo ẹ̀ papọ̀ nìyẹn o. Tó máa wá sọ wípé ẹ tó máa wá tún rọ sínú àwọn another plastic, tó máa wá fi ẹni orúkọ tó bá fẹ́ fi sí, ọ máa fi sí. Kò dẹ̀ sí ní tẹ́ bá lò báyìí, ó máa fún yín ní ẹ̀ máa fún yín ní nice colour. That is why tó yẹ pé some of cream vendor, wọ́n á sọ fún yín pé ṣé kí n bá yín mix ẹ̀. There are some cream vendor tó yẹ pé èyí tó máa ṣiṣẹ́ fún wrinkles, tó máa ṣiṣẹ́ fún anti-ages, tó máa ṣiṣẹ́ fún blemish, tó máa ṣiṣẹ́ fún dark knuckle, tó máa ṣiṣẹ́ fún skin patch, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa mix ẹ̀. Ó ní quantity tó máa mix papọ̀ fún yín tẹ́ máa lò, tó máa mix mọ́ cream yín. Ó máa fún yín ní kíni? Á fún yín ní correct answer. Ẹ máa get correct answer. Whether you like it or not, you will see the correct answer tí ò ní ní àní-àní kankan nínú. Kò dẹ̀ ní bà skin yín jẹ́, kò ní ṣe kíni, kò ní bà skin yín jẹ́. So gbogbo irú àwọn oil yìí sìn, kò sí ìtẹ̀rà nínú àwọn oil yìí sìn tẹ́ fi mix cream tẹ́ máa regret. No, mo ní more than 30 oil, more than 30. Òun ni, òun ló lọ yìí, more than 30. Kì í ṣe gbogbo oil yẹn dẹ̀ ni mo kó síbà. I have more than 30 oil tó yẹ pé ẹ lè fi mix cream, ó dẹ̀ máa fún yín ní nice one. Èèyàn tó bá fẹ́ funfun, èyí tẹ́ máa lò tẹ́ máa fi mix lotion yìí, ó wà. Èèyàn tó bá kàn fẹ́ whitening, àbí èèyàn tó kàn fẹ́ maintain normal skin ẹ̀, ẹ wo bí turmeric ń sìn. Èèyàn tí ò fẹ́ pupa, tí ò fẹ́ kí skin ẹ̀ kó change, ṣé mo kó tó bá fẹ́ lè mix cream ẹ̀, ṣé mo kó máa fún ní nice colour? Skin yẹn máa máa glow ni, ó máa máa fresh ni, ó máa fresh, ó máa wà pa dáadáa, ó máa máa dán ni bí ẹ̀gbọ̀n òwú. So irú eléyìí sìn, kò sẹ́ni tí ò lè lo fi mix cream tó dẹ̀ máa fún wọn ní correct answer. Ẹ wo eléyìí náà sìn, super whitening yìí. Ah, battery mi ti lọ. This super whitening, iṣẹ́ titi ẹ̀ náà, I have a lot of kini program yìí ti ń gùn. Maybe next time, ọjọ́ tí mi bá ṣe program tó pọ̀, màá wá explain more fún wa bẹ́ẹ̀. So gbogbo àwọn oil tí a lè lò àtàwọn serum tá a lè fi mix lotion tó dẹ̀ máa fún wa ní nice skin colour tí ò ní sí àní-àní nínú skin wa. So they are all here. Irú eléyìí báyìí sìn, àwọn tó ṣe eléyìí, wọ́n kó pé ó ní ọṣẹ ìwẹ̀, ó ní body lotion, ó ní face cream, ó ní oil. Ṣe é pé set yẹn ti pé, wọn ò fẹ́ dáyàn láàmú, wọ́n dẹ̀ kó iṣẹ́ pé sí i, wọ́n kó iṣẹ́ pé. Just go for the set, you will love your skin. Bákan náà, I have another one bíbá inú again bí àmì ìdààmú ẹ̀hẹ́n, irú Gluta-C. Gluta-C eléyìí náà sì, ó ní ìpara, ó ní ọṣẹ. I have the soap. Gluta-C tiẹ̀ ní product tó pọ̀ gan tiwọn. Wọ́n ní papaya soap, wọ́n ní wọn lóríṣiríṣi, which I have them here. Àwọn ọṣẹ wà ń bíbà, òun ní níbo mo tò wọ́n síná. Mo ní Gluta-C yẹn, mo ní ní oríṣiríṣi. This is one of it, one of it yẹn. So mo ní àwọn ní product ọṣẹ lóríṣiríṣi fún skin lóríṣiríṣi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́, tẹ́ bá fẹ́ èyí tó máa jẹ́ kẹ́ funfun, ó wà. Èyí tó máa kọ̀ glow skin yín, ó wà. Èyí tó máa maintain skin yín fún yín, ó wà. So bí àwọn òun ṣe wà ń tiẹ̀ nìyẹn. Ó dẹ̀ tún ní lotion tẹ́lẹ̀ lò pẹ̀lú ẹ̀. So a lot of things, oil bẹ́ẹ̀ yẹn ló wà. Àwọn oil kan wà bíbáyìí náà tó yẹ pé tẹ́ bá lò mí tẹ́ kó àwọn oil yẹn wá tọ́nà. I still have a lot of oil níbẹ̀ yẹn. Àwọn oil wà tó yẹ pé tẹ́ bá lò, Ó máa fún yín ní fine colour. Ó depend colour tẹ́ bá fẹ́ kó fún yín. Ó dẹ̀ máa fún yín tó yẹ pé ẹ máa like ẹ̀ dáadáa, tí kò sí àní-àní níbẹ̀, kò sí lílé ẹ̀. Lily white ti wà ń bẹ̀ yẹn. Skin balance lélẹ̀. Mo sọ fún yín pé kì í ṣe gbogbo oil tí mo ní ni mo kó síbẹ̀. This one is skin balance. This one is Amos White, Amos White oil lélẹ̀, Amos White oil serum and the tube òun nìyẹn tiẹ̀. Skin balance ìyẹn lélẹ̀. Ó tún ní ìkan tí mo tún fẹ́ fi hàn wá. Ìyẹn náà wà, ó wà pa gan gidi tí ò ṣe story story. Ibo ni mo tò sí? Ibo ni mo tò sí o? Mo bọ̀ o, mo fẹ́ tún fi another oil. I found it, mo ti rí. A lot of oil ni mo ní bíbà. Ẹ wo àwọn oil míì tún ní, àwọn míì tún ṣì wà ń bẹ̀ yẹn náà o. Irú oil eléyìí sìn, lotion ẹ wà, body wash ẹ wà, tẹ́ lè rà ní set. Ẹ̀yin tẹ́ bá kàn fẹ́ maintain skin yín, tẹ́ wá fẹ́ kó glow. Ẹlòmíì, chocolate ẹ̀ kò glow, ó máa máa wò súú ní. Ẹlòmíì kẹ̀dẹ̀ ní black ẹ̀ náà kò glow, kò dúdú, kó máa dán bí cocoa butter, ó máa máa wò sú ni. Ó máa tẹ̀ tún máa ẹ̀ tún máa wò báyìí pé ayé lè ṣe wá jóná báyìí, kí ló dé tí skin rí báyìí? So gbogbo àwọn nǹkan tẹ́ lè fi maintain skin yín, normal skin yín. Irú gbogbo ẹ̀yin mummy tẹ́ máa ní, "Lady K, mi ò fẹ́ bóra o. Lady K, mi ò fẹ́ pupa o." Ṣẹ́ríru àwọn eléyìí sì, tẹ́ bá lọ fún irú àwọn eléyìí àti set ẹ̀ àti body wash ẹ̀ àti lotion ẹ̀, ẹ̀ ní pupa, but colour yín yẹn oh, ẹlòmíà fẹ́ lè máa sọ fún yín pé òun fẹ́ colour yìí, òun ò like colour òun ní nǹkan tó máa fún yín. So mélòó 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 wọn bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ bá wá fẹ́ èyí tó máa fún yín ní whitening, àwọn yẹn náà wà, títí dórí àwọn tube ọṣẹ ìwẹ̀. Mo ní àwọn ọṣẹ ìwẹ̀ báńgà kan bíbá. Ṣẹ́rí gbogbo ẹsẹ̀ yín tó ti dẹsẹ̀ Coke, tí ojú wá jẹ́ ojú Fanta yẹn, ẹ máa bá mi fi pa láràárọ̀ kẹ́ tó lọ wẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣí. Gbogbo ọwọ́ yín, everywhere, anywhere ní body yín tẹ́ bá rí pé ó dúdú, ẹ máa fi pa kẹ́ tó lọ wẹ̀, morning and night, morning and night. Ẹ lò fún 10 days, kẹ́ wá fún mi ní review. Ó sure fún mi ni, ó sure fún mi ni. Ẹ lò fún 10 days, ẹ wá fún mi ní review. So gbogbo ẹ̀ ní ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kí skin yín kó rí, both the face cream too, both the morning and night, bó dẹ̀ jẹ́ títí night nìkan lẹ bá fẹ́, bó dẹ̀ jẹ́ títí morning nìkan lẹ bá fẹ́, àbí tó kàn jẹ́ pé oríṣi kan tẹ́ máa máa lò ní morning and night, tí ojú yín dẹ̀ máa glow, tójú yín máa wà pa gidi, tí gbogbo ẹ̀ máa smooth, ó wà available lọ́dọ̀ Lady K. Kì í ṣe gbogbo ẹ̀ náà ní vendor lè lò tán, but I'm trying my best. So bó ṣe jẹ́ nìyẹn. Bó dẹ̀ jẹ́ àwọn face soap fún ẹ̀yin tẹ́ bá jẹ́yàn dúdú, tẹ́ ẹ fẹ́ kí spot kankan kó wà lójú yín, ẹ fẹ́ kí ojú yín kíbì kan dúdú ju bì kan lọ, àwọn face soap tí ò gara, olówó pọ́kúpọ́kú tẹ́ lè lò, òun ló kún bíbà. Gbogbo tẹ̀wé face soap olówó pọ́kúpọ́kú ni, tí ò ní báyìí lójú jẹ́, tó máa fún yín ní one colour. Gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Tó bá dẹ̀ jẹ́ pé ọjà diabetes, ẹ̀ kò sọ́jà diabetes mọ́, sorry, mo dẹ̀ tún lè sọ pé ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní diabetes, tẹ́ ẹ̀rọ oògùn lò, ẹ lọ máa mu ginger herbs, ẹ lọ máa mu ginger herbs. Ẹ mọ̀ pé a ní àgúnmu diabetes mọ́. Mo fẹ́ gbé ginger herbs wáyé. Ẹ máa mu ginger herbs. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí ẹ̀ṣọ́ yìí, òkúta oníwọnú gbá yín. Ẹ máa mu ginger herbs. Ṣẹ́rí ginger herbs yìí, gbogbo nìṣe ni, ọkùnrin mú, obìnrin mú. Gbogbo àwọn fat tó bá wà ń kùn yín, ó máa bá yín kó gbogbo ẹ̀ dànù síta. Gbogbo àwọn sickness tó bá ti sá pamọ́ sí kọ̀rọ̀ àgọ́ ara yín, gbogbo ẹ̀ ló máa bá yín flush out. Gbogbo ìtẹ́ lè sùn déédéé, tẹ́ máa ń feel bákanbákan yẹn, gbogbo ẹ̀ ló máa dágbére fún yín. Period yín tí ò wá déédéé, ẹ wo ẹ̀yin tí period yín bá ti stop lójijì tí ò tí yẹ kó stop, ẹ máa mu ginger. Tẹ́ bá ti mu two spoon láàárọ̀, ẹ mu two spoon lálẹ́, kẹ́ wá mu warm water sí. Àárọ̀, ẹ kọ́kọ́ fi tẹ́lẹ̀ ẹnu, kẹ́ mu warm water sí. Tó bá tún wá di lálẹ́, tẹ́ bá ti fẹ́ sùn, tẹ́ ti rí pé yes, ẹ ti jẹun tán tipẹ́tipẹ́, ẹ tún wá lo two spoon, kẹ́ tún mu warm water sí. Ẹ padà wá sọ fún mi bó bá ṣe rí. Ó máa bá yín push ẹ̀ wá ní gbogbo nǹkan tó lọ block ẹ̀ lójijì yẹn, ó máa push ẹ̀ jáde, tó máa flow dáadáa, tẹ́yìn gan máa mọ̀ pé yes, gbogbo àwọn ẹ̀jẹ̀ dúdú tó ti dì sí yín nínú látìgbà yìí, gbogbo ẹ̀ ló máa bá yín kó síta. So iṣẹ́ tó ṣe pọ̀, even ó dáa fún ọkùnrin náà. Ẹ ọkùnrin tí ò kí ń lè ṣe dáadáa, Tó máa ń ṣe, ó ti yé yín náà. So iṣẹ́ tó ń ṣe pọ̀ gan. So ó dáa fọkùnrin àtobìnrin. Bákan náà, àgúnmu manpower náà dẹ̀ wà tó máa jẹ́ kẹ́ last long lórí obìnrin. Gbogbo ẹ̀yin mummy tó yẹ pé daddy ò kì í pẹ́ da tọwọ́ wọn sílẹ̀, nǹkan burúkú ni o. Àsìkò tí wọ́n ti gbé yín dẹnu ọ̀nà yàrá keje làwọn wá lọ sọ fún yín wípé gbìgbìgbìgbìgbìgbìgbì ó ti wálẹ̀. Ah, no, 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 wọ́n gbọ́dọ̀ gbé yín wọ yàrá yẹn. Bọ́dẹ̀ ṣe lè gbé yín wọ yàrá yẹn ni pé káláyé kó ṣe kí ni, kó lè dáadáa síbẹ̀, kó dúró re, òun ló fi lè gbé yín wọlé. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdàgúnmu yẹn, má bínú o fún bí mo ṣe ń sọ̀rọ̀ tó bá máa ní Lady K tuntun ti dé. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ kàn sí mi. Ẹ má wàá tún wá gbàgbé, ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ, wọ́n dà pé ibi aṣọ ni màá máa jòkó sí nísìn. Ṣé rí bí cream tí mò ń jòkó sí, ó máa ń jẹ́ káwọn èèyàn rò bíyá mi ò taṣọ mọ́. Mi ò dẹ̀ lè fi aṣọ lẹ̀. This is my first business ní ìlú Canada. Ẹ má jẹ́ kí n ti ṣọ́ọ̀bù aṣọ, aṣọ kúnnulé. Ẹ wo, ẹ̀yin daddy tẹ́ bá mọ adúrú aṣọ tó ń bọ̀ lọ́nà, ẹ wò, àánú mi á ṣe yín. Mo ti lọ kó owó mi sórí ọjà ọkùnrin, mo ti rà tó kí tó wò pé, ah, this is too much. So ọjà wà o. For now, àwọn aṣọ ọkùnrin náà dẹ̀ wà ń bí, aṣọ obìnrin wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi kẹ́ wá ra títí yín, ojú òní tìyìn. Bákan náà, àwọn nǹkan àdúrà, àdúrà ló ń gbá agbára kọ́ ẹ, àdúrà ló ń gbá agbára kọ́. Àwọn nǹkan èlò àdúrà wà ń bí báyìí, àwọn iṣẹ́ tó múnádóko, àwọn iṣẹ́ confam. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní review, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń ṣàdúrà fún mi, àdúrà wa kúkú jọ máa gbà ní. Ogun tọ́lọ́run ti wá bá mi ṣẹ́ nínú ayé yín yẹn, mo gbàdúrà lórúkọ Jésù Kristi ti Nazareth, kò tún ní padà sínú ayé yín mọ́. Bó wá ṣe ń jáde nínú ayé yín, kò ní wọnú ayé mi náà tọ́lọ́run lò fún yín o, kò sì ní wọnú ayé àwọn ọmọ mi, kò dẹ̀ ní wọnú ayé gbogbo àwọn olólùfẹ́ mi. Ẹ bí ogun yẹn ṣe ń fi ayé gbogbo yín sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wá, tí mò ń ta ìjà fún, tí mò ń gbé iṣẹ́ fún, tẹ́ ló ń lò, tẹ́ dẹ̀ ń pè mí, tẹ́ ní testimony ayọ̀, ní agbára ọlọ́bógun yẹn ṣe ń ṣẹ́ nínú ayé yín, kò tún ní padà mọ́ o. Kò dẹ̀ ní padà sínú ayé mi náà, kò ní padà sínú ayé àwọn ọmọ mi. Mi ní fáwọn ọmọ mi ṣiṣẹ́ ìránṣẹ́, mi ò sì ní fẹ̀mí mi ṣiṣẹ́ ìránṣẹ́ lórúkọ Jésù Olúwa wa, àmín. Àjọ máa ní testimony ayọ̀ ni. Bó ṣe máa rí nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá tún wá nídìí àwọn wig, wig wà o. Ẹ wo, ẹ jẹ́ wò bí àwọn lè tàn kámẹ́rà. Mo fẹ́ fi àwọn èròjà irun wọ̀n wá. Ṣé ti rí báyìí àwọn èròjà irun? Ṣé ti rí àwọn èròjà irun nìyẹn o. Ó pọ̀ gan o. Ìwọ̀nba tí kámẹ́rà lè gbé òun ni mo fi hàn wá yẹn. Ó pọ̀ gidi. Kò wá tán síbẹ̀ yẹn nìkan o, wọ́n tún wà ní àwọn ibòmíì. Àwọn aṣọ ọkùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn, àwọn aṣọ ọkùnrin ló wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ yẹn. So àwọn èròjà tẹ́ lè fi ṣe irun kan, gbogbo ẹ̀ ló kún bíbà. Gbogbo nǹkan tẹ́ lè fi ṣe irun yín, kódà títí dórí comb, ìlarun, ó wà ní Lady K African Store. Ẹ need àwọn comb tó thick dáadáa, àwọn comb ọlọ́wọ́ abẹ́ní design of comb, títí dórí hairbond, gbogbo ẹ̀ ló wà Lady K African Store. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ kàn sí mi. Tẹ́ bá fẹ́ ra sóbò, sóbò dá, ẹ máa mu sóbò o. Sóbò ó dá o, ó dá gan o. Ẹ sè lásán kẹ́ mú, ẹ sè, kẹ́ fi pineapple sí, kẹ́ fi kí ló ti ń pè sí. Ẹ jẹ́ round up, àwọn customer ti ń bọ̀. Ẹ jẹ́ round up, àwọn àgbàlagbà ni wọ́n. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé láti bá mi like, kẹ́ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi drop comment ẹni tí tẹ́ bá ti fẹ́ pè mí. Ẹ̀yin ará Amẹ́ríkà, gbogbo nǹkan tẹ́ bá rà ní Lady K African Store, ẹ̀ ní sanwó shipping. Ẹ fẹ́yìn mummy mi, ẹ̀yin daddy mi, but ẹ̀yin tẹ́ wà ní other country, ẹ máa sanwó shipping. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ó dàbọ̀.